Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jí ń gbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà nípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àtijọ́ Kristi ní gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ni Fáṣọnù Victor, ajínrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run mímọ́ tí ń gbé níbi gíga nínú àwọn ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín. A gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Ògo, ọlá, agbára àti ìyìn fún orúkọ yín títí láéláé. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún yín lórí ayé wa. A dúpẹ́ torí pé ẹ̀yin nìkan ṣo náà ni Ọlọ́run tí ń tọ́jú wa. Ògo, ọlá, agbára àti ìyìn fún orúkọ yín títí láéláé. Ọlọ́run mímọ́, ẹ jọ̀ọ́, nínú àánú àtọ́lá ńlá yín, kẹ́ gbọ́ ọpẹ́, kẹ́ gbà yín wa o. Ẹ bá wa sọ̀rọ̀ yín lónìí. Ẹ jẹ́ kí ìfẹ́ yín ó yé wa, kẹ́ sì tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ yín sí wa lọ́kàn. Ògo ní forúkọ yín títí láéláé. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A fi ọpẹ́, ìyìn, ògo, ọlá àti agbára fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ èyí tí a rí gbà lọ́dọ̀ Ọlọ́run wa tí ó kà wá kún ọkọ̀ àwọn alààyè lónìí. A fi ògo, ọlá àtagbára fún Ọlọ́run wa fún oore rẹ̀ àti fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ènìyàn gbogbo. A dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn wa tí ń wò wá nílé. Àdúrà wa sí Ọlọ́run ni pé ìbùkún àti ìwàláàyè Ọlọ́run yóò di mímọ̀ lórí ayé wa lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ètò ẹ̀kọ́ tí a mú wá fún wa lónìí, a fẹ́ wo oríṣiríṣi baptisí èyí tí ó wà nínú Bíbélì. Oríṣiríṣi baptisí tí ó wà nínú Bíbélì. A sì fẹ́ gbé àlàyé àti ìtumọ̀ kalẹ̀ nípa àwọn oríṣiríṣi baptisí yìí èyí tí a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá nígbàgbé, àwọn ènìyàn wa nílé, à ń kẹ́kọ̀ọ́ lọ àti wo àwọn ẹ̀kọ́ nípa ìbaptisí tó bá Bíbélì mu. Àwa fẹ́ wo oríṣiríṣi ìbaptisí èyí tí a rí nínú Bíbélì. Ẹ̀kọ́ tí a fẹ́ gbéyẹ̀wò lónìí nìyí. A sì fẹ́ kí ogunlọ́gọ̀ àwọn ènìyàn kí wọ́n ní ìmọ̀ òtítọ́ nípa onírúurú ìbaptisí èyí tí a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, a ti sọ̀rọ̀ nípa ìbaptisí èyí tí Jésù Kristi gbé àṣẹ rẹ̀ kalẹ̀ fún ogúnlọ́gọ̀ àwọn ènìyàn tó fẹ́ rí ìdáǹdè àti ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá wa nípasẹ̀ Jésù Kristi. Lónìí, a fẹ́ wo onírúurú ìbaptisí èyí tí a rí nínú Bíbélì tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ìta fẹ́ gbéyẹ̀wò ní wákàtí yìí àti ní àkókò yìí nìyí. A sì fẹ́ kí àwọn ènìyàn tó ń wò wá nílé kí wọ́n tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ wa, kí a jọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀, ká jọ máa wo Bíbélì papọ̀, nítorí pé ètò yìí ó ń sọ pé jẹ́ kí Bíbélì sọ̀rọ̀. Nínú ohun gbogbo, a gbọ́dọ̀ jẹ́ kí Bíbélì sọ̀rọ̀, torí pé Bíbélì ó ní atọ́ka wa tí yóò mú wa mọ ọ̀nà àti ìfẹ́ Ọlọ́run. A fẹ́ wo oríṣiríṣi ìbaptista rí nínú Bíbélì. Àkọ́kọ́ nínú ìbaptista fẹ́ gbéyẹ̀wò ó ní ìbaptisí èyí tí a pè ní ìbaptisí Mósè. Àwọn olóyìnbá sọ pé the baptism of Moses. Kí ni Bíbélì kọ́ wa nípa ìbaptisí Mósè? Nígbà tá a kíyèsí Kọ́ríńtì kínní, nígbà tá a wo orí 10, Nígbà tá a kíyèsí láti ẹsẹ̀ kínní títí dé ìkẹta, a kọ́ wa lẹ́kọ̀ọ́ níbẹ̀ nípa ìbáptisí ti Mósè. Jẹ́ ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run wí. Kọ́ríńtì kínní orí ìkẹwàá, nígbà tá a kíyèsí láti ẹsẹ̀ kínní sí ìkẹta, ẹ̀kọ́ tí a fẹ́ gbéyàwó ní wákàtí ni ìbáptisí, oríṣiríṣi ìbáptisí nínú Bíbélì. A sì fẹ́ máa gbé wọn yẹ̀wò ní ẹyọ kọ̀ọ̀kan, kí a sì gbé ìlànà ẹ̀kọ́ àti òye kalẹ̀ nípa onírú ìbáptisí wọ̀nyí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ òun ni ìbáptisí ti Mósè. Kí ni Bíbélì wí? Kọ́ríńtì kínní orí ìkẹwàá, nígbà tá a kíyèsí ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ kẹta, kí ni Ọlọ́run sọ? Ó ní torí èmi kò fẹ́ kí ẹ̀yin kí ó ṣaláìmọ̀, ará, bí gbogbo àwọn bàbá ti wà lábẹ́ àwọsánmọ̀, tí gbogbo wọn sì la òkun já, tí a sì baptisi gbogbo wọn sí Mósè nínú àwọsánmọ̀ àti nínú òkun, tí gbogbo wọn sì jẹ oúnjẹ ẹ̀mí kan náà. Ẹ jẹ́ ká dúró bẹ̀ náà. A sọ pé à ń wo oríṣiríṣi ìbaptisí nínú Bíbélì. Àkọ́kọ́ ìbaptisí tá a rí nínú Bíbélì òun ni ìbaptisí ti Mósè. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Kọ́ríńtì kínní orí ìkẹwàá láti ẹsẹ̀ kínní sí ìkẹta ló fi ẹsẹ̀ wa múlẹ̀ pé ní ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n kúrò ní Íjíbítì tí wọ́n lọ sí ilẹ̀ Kénáánì, èyí tí Ọlọ́run ti pàṣẹ pé kí wọ́n kó lọ sórí ilẹ̀ náà, a sọ fún wa pé ní ìgbà tí wọ́n ń lọ, a ní àwọsánmọ̀ ó jẹ́ ààbò àti ìpamọ́ fún wọn, àti òkun. Nígbà tá a pín òkun sí méjì tí àwọn ọmọ Ísírẹ́lì gba àárín òkun kọjá, a sọ fún wa pé a pè ní baptism sínú Mósè. Òtí Bíbélì pè nìyí gẹ́gẹ́ bí ohun tá a rí ní ìwé Kọ́ríńtì kínní orí ìkẹwàá láti ẹsẹ̀ kínní títí dé ìkẹta. A sọ pé ìbaptisí ni àwọn bàbá abaptisi wọn sínú Mósè nípa àwọsánmọ̀ àti òkun nígbà tó kún pínyà. A sọ fún wa pé bí àwọn ọmọ Ísírẹ́lì ti ń kọjá lọ, a pè ní ìbaptisí, àti bí àwọsánmọ̀ ṣe jẹ́ ìmọ́lẹ̀ fún wọn, a pè ní ìbaptisí. Ìbaptisí àkọ́kọ́ nìyí tí a rí nínú Bíbélì. Níbo la ti rí ìṣẹ̀lẹ̀ yìí? A rí ní ìwé Ẹ́ksódù orí 13, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 21, 21. A dẹ̀ rí ìṣẹ̀lẹ̀ yìí ní ìwé Ẹ́ksódù orí 14, nígbà tá a kíyèsí ẹsẹ̀ kínní sí ẹsẹ̀ 14. A rí ìṣẹ̀lẹ̀ yìí nígbà táwọn Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì. Ọlọ́run dúró gẹ́gẹ́, Ọlọ́run àwọsánmọ̀ dúró gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ fún wọn. Wọ́n ń lọ, nígbà tó ń dé òkun pupa, a sọ fún wa pé òkun pupa pín sí méjì, àwọn ọmọ Ísírẹ́lì sì kọjá. Bí wọ́n ti ń kọjá láàrin òkun pupa, a pè ní baptism sínú Mósè. Àwọn bàbá a baptism wọn sínú Mósè. Àlàyé àkọ́kọ́ tàrí nìyí nípa onírú ìbaptisí àti ìbaptisí Mósè tàrí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ kìíní sí ìkẹta ló fi ẹsẹ̀ wa múlẹ̀. Àkọ́kọ́ nìyí, the baptism of Moses. A sọ fún wa pé nínú àwọsánmọ̀ àti nínú òkun ó ní abaptisi gbogbo àwọn bàbá àti gbogbo àwọn Ísírẹ́lì pátá tó kúrò ní Íjíbítì lọ sí ilẹ̀ Kénáánì. A pè ní ìbaptisí. Májẹ̀mú tuntun ló fi eléyìí hàn wá, ló tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí wa láyà pé ìrìn àjò wọn tí wọ́n rìn lábẹ́ àwọsánmọ̀, ìrìn àjò wọn tí wọ́n rìn lábẹ́ bí òkun ti pínyà sí méjì, a pè ní ìbaptisí. Ìbaptisí jẹ́ kí a fi nǹkan sábẹ́ nǹkan, kí a fi nǹkan bò nǹkan mọ́lẹ̀. Ní tá a pè ní ìbaptisí nìyí. Àkọ́kọ́ irú rẹ̀ tàrí nínú ọ̀rọ̀ Ọlọ́run, à ń pè ní ìbaptisí ti Mósè. Ìtàrí nìyí nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká wo èkejì.
Ìbáptísí èkejì ó ní ti ìbáptísí Jòhánù onítẹ̀bọmi. Ìbáptísí èkejì, à ń wo onírú ìbáptísí èyí tí a rí nínú Bíbélì tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ìbáptísí èkejì ó ní ìbáptísí ti Jòhánù onítẹ̀bọmi. Ní ìgbà tí Jòhánù dé, Jòhánù bẹ̀rẹ̀ sí ń wàásù fún ogunlọ́gọ̀ àwọn ènìyàn pé kí wọ́n ronúpìwàdà torí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ohun tí Jòhánù bẹ̀rẹ̀ sí ń wàásù nìyí. Ìbáptísí Jòhánù sì ń báptísì àwọn ènìyàn. A rí kà ní àkókò náà pé ìbáptísí tó ń ṣe fún àwọn ènìyàn fún ìrònúpìwàdà, ó tún wà fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Kí ni Bíbélì wí? Ẹ kà sí Bíbélì wá sí ìwé Máàkù orí 1, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 4, kí ni Bíbélì wí? Máàkù orí 1 ẹsẹ̀ 4. Ẹ gbọ́ o, Jòhánù dé, ẹni tí ó ń baptisi ní ijù, tí ó sì ń wàásù ìbaptisi ìrònúpìwàdà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ilé Júdà àti gbogbo àwọn ará Jerusalem jáde tọ̀ ọ́ wá, a sì ti ọwọ́ rẹ̀ baptisi gbogbo wọn ní odò Jọ́dánì, wọ́n sì ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Àti rí ìbaptisi Jòhánù. Ìbaptisi Jòhánù ó wà fún ìrònúpìwàdà, ó sì wà fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ní ìgbà tí Jòhánù ń baptisi ogunlọ́gọ̀ àwọn ènìyàn pé kí wọ́n múra sílẹ̀ fún ìjọba Ọlọ́run. Ìbaptisi yìí la rí kà nínú ọ̀rọ̀ Ọlọ́run pé ẹsẹ̀ Bíbélì tí a kà ní ìwé Máàkù orí 1, bí àwọn èèyàn ti ń wá, tí wọ́n àwọn aráalé Júdà bí wọ́n ti ń wá, tí wọ́n ń jẹ́wọ́, tó ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, Jòhánù sì ń baptisi wọn. À ń baptisi àwọn ènìyàn nípa ẹ̀kọ́ àti ìlànà tí Jòhánù onítẹ̀bọmi gbé kalẹ̀ ní àkókò náà pé kí àwọn èèyàn kó ronúpìwàdà nítorí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ìbáptísí tí Jòhánù sì ń ṣe fún àwọn ènìyàn yìí, ó tún wà fún ó tún mú ẹ̀ṣẹ̀ wọn kúrò. Bí ẹnikẹ́ni bá kú ní àkókò tí Jòhánù ń wàásù ìrònúpìwàdà fún ìjọba Ọlọ́run pé kí ìjọba Ọlọ́run ó tètè dé, tó bá kú ní àkókò náà, yóò rí ìjọba Ọlọ́run, yóò di ẹni ìgbàlà ní ìkẹyìn ọjọ́, nítorí pé Jòhánù ń pe ogunlọ́gọ̀ àwọn ènìyàn sí ìrònúpìwàdà pé ìjọba Ọlọ́run ṣe kí ni, ó kù sí dẹ̀dẹ̀, ó sì wà fún ìmú ẹ̀ṣẹ̀ kúrò. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ìbáptísí èkejì ni ìbáptísí Jòhánù yìí. Òun la rí kà pé nígbà tá a wo Ìṣe Àpọ́sítélì, mo fẹ́ ká kà á dáadáa. Ẹ ká padà sí Ìṣe Àpọ́sítélì orí 19, ká gbọ́ ohun tí Ọlọ́run kọ́ wa níbẹ̀. Act 19, ká wo ohun tí Ọlọ́run kọ́ wa nípa ìbáptísí ti Jòhánù, ohun ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbí. Ẹ ká kà á, Ìṣe Àpọ́sítélì orí 19, 19. Mo fẹ́ ká kíyèsí láti ẹsẹ̀ 1 sísàlẹ̀. Kí lolúwa wí? Ó ló sì ṣe nígbà tí Apollo ti wà ní Kọ́ríńtì, tí Paul kọjá lọ ní ìhà ẹ̀kún òkè, ó wá sí Éfésù, ó sì rí àwọn ọmọ ẹ̀yìn kan, ó sì wí fún wọn pé, ẹ̀yin àti gba ẹ̀mí mímọ́ náà nígbà tí ẹ̀yin gbàgbọ́? Wọ́n sì wí fún un pé, àwa kò gbọ́ rárá bí ẹ̀mí mímọ́ kan wà. Ẹ wo, ó ló sì wí pé, ǹjẹ́ baptism wo ni a baptisi yín sí? Wọ́n sì wí pé, sí baptism ti Jòhánù. Ẹ wo ẹsẹ̀ 4. Paul sì wí pé lóòótọ́ ni Jòhánù fi baptism ti ìrònúpìwàdà baptisi, ó sì wí fún àwọn ènìyàn pé kí wọn kí ó gba ẹni tí ń bọ̀ lẹ́yìn òun gbọ́, èyí ni ní Kristi Jésù. Ní ìgbà tí wọ́n sì gbọ́, a baptisi wọn ní orúkọ Jésù Kristi Olúwa. Níbí yìí, tẹ́ bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìṣe Àpọ́sítélì orí 19, a rí pé Paul ó lọ sí ìlú kan tá à ń pè ní Éfésù. Níbẹ̀ ló ti rí àwọn ọmọ ẹ̀yìn 12. Nígbà tó rí wọn, ó bi wọ́n ní ìbéèrè pé, ṣé ẹ ti gbọ́ nípa ẹ̀mí mímọ́? Ǹjẹ́ ẹ ti gba ẹ̀mí mímọ́ nígbà tí ẹ ṣe baptisí? Wọ́n ní àwọn ò gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ohun tí àwọn gbọ́ Baptism Jòhánù ni àwọn la baptisi wọn o. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ní àkókò yìí tí Jésù, tí Paul tó ń wàásù káàkiri, ìbáptísí Jòhánù a ò nílò rẹ̀ mọ́, nítorí pé ìbáptísí Jòhánù ń pèsè àwọn ènìyàn sílẹ̀ fún ìrònúpìwàdà fún ìjọba Ọlọ́run tí ń bọ̀. Ní ìgbà tí Jésù Kristi kú tí a ti gbà á sókè ló pàṣẹ kí àwọn èèyàn kó máa baptisi ní orúkọ Jésù Kristi. Ìbáptísí Jòhánù a ò nílò rẹ̀ mọ́ ní ìgbà tí Jésù Kristi ti pàṣẹ pé kí a máa baptisi àwọn èèyàn ní orúkọ rẹ̀. Ohun tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn 12 ní ìlú Éfésù nìyí. Nígbà tá a baptisi wọn, wọn mọ tí ń ṣe ẹ̀mí mímọ́, a tún wọn baptisi. Bẹ́ẹ̀ náà ni lónìí, bí ènìyàn bá ṣe baptisi tí ò bá ìfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run mu, tí ò bá ìfẹ́ àti àṣẹ Kristi mu, a gbọ́dọ̀ ṣe baptisi fún lẹ́ẹ̀kan sí. A sọ ní ọ̀sẹ̀ tó lọ pé ìsàmì àgbélébùú tàbí ìwọ̀nmílé lórí kì í ṣe ìbaptisí tí Bíbélì gbé kalẹ̀. Ẹ̀kọ́ àtọwọ́dọ́wọ́ ènìyàn ni, kì í ṣe ẹ̀kọ́ Kristi. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ló sì ṣe irú ìbaptisí yìí. Ẹ wo àpẹẹrẹ Bíbélì. Àwọn kan ṣe ìbaptisí Jòhánù, àwọn olóyìnbá sọ pé outdated message. Àwọn kan ṣe ìbaptisí Jòhánù ní ìgbà tí ẹ̀kọ́ Kristi ti gbòde kan, nígbà tí ìwàláàyè àtagbára Kristi ti gbòde kan, nígbà tí wọ́n sì gbọ́ ẹ̀kọ́ òtítọ́, a sọ fún wọn pé kí a baptisi wọn ní orúkọ Jésù Kristi. Àwọn tó fẹ́ ṣèfẹ́ Ọlọ́run, wọ́n sì jọ̀wọ́ ara wọn sílẹ̀, a sì baptisi wọn ní orúkọ Jésù Kristi. Lẹ́yìn ẹ̀, tá bá kà sísàlẹ̀ sí, Paul àpọ́sẹ́lì ó sì gbọ́wọ́lé wọn, wọ́n sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ilé gbọ́dọ̀ yé wa. Ìbaptisi Jòhánù ní ìgbà tí ó wà, àwọn olóyìnbá sọ pé in operation, ó wà fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti ìrònúpìwàdà. Ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 4 ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tí Kristi sọ pé gbogbo agbára Ọlọ́run àti láì láti fi fún mi, Ọlọ́run ní nǹkan ṣe pẹ̀lú ìbaptisí Jòhánù mọ́. Ó wá ní nǹkan ṣe láti àkókò tí Kristi ti sọ pé gbogbo agbára Ọlọ́run àti láì láti fi fún mi, ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa baptisi àwọn ènìyàn lórúkọ tí Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ìbaptisi Jésù ló wá ní nǹkan ṣe láti àkókò náà. Àwọn tó ṣe ìbaptisi Jòhánù ní ìgbà tí ìgbà Kristi àtẹ̀kọ́ rẹ̀ tó gbòde kan, a tún ní láti ṣe ìbaptisi fún wọn lẹ́ẹ̀kan sí. Àrí àpẹẹrẹ ní Ìṣe Àpọ́sítélì orí 19 láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3 sí 4. Eléyìí gbúdọ̀ yé wa. Àti rí ìbaptisi méjì, àrí ìbaptisi ti Mósè, a sì rí ìbaptisi Jòhánù. Ìbaptisi Jòhánù ó ní àkókò tó pin dé bá ní ìgbà tí Kristi sọ pé ẹ lọ sí gbogbo ayé kẹ́ sì wàásù rere fún gbogbo ẹ̀dá. Òpin ti dé bá ìbaptisi Jòhánù. Ọlọ́run kò ní nǹkan ṣe pẹ̀lú ìbaptisi Jòhánù mọ́ ní ìgbà tí Kristi ti sọ pé ẹ lọ sí gbogbo ayé kẹ́ sì wàásù èrè fún gbogbo ẹ̀dá, kẹ́ máa baptisi àwọn ènìyàn lórúkọ tí Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, kẹ́ sì máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, àní ohun gbogbo tí mo pa láṣẹ fún yín. Ìbaptisi Jòhánù ò ní kankan ṣe mọ́, àti ìbaptisi Kristi òun làwa dúró tì, òun ni Jésù Kristi fàṣẹ sí tí a sì ń lò láti àkókò náà lọ. Bí ẹnikẹ́ni bá ṣe ìbaptisi Jòhánù tàbí tó gbọ́ ìwàásù Jòhánù lónìí, ìwàásù Jésù òun ló kù tí a gbọ́dọ̀ máa gbọ́. Àti wípé àwọn èèyàn tún ń lọ káàkiri lónìí, wọ́n á ní ẹ ronúpìwàdà, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Rárá o, ìjọba Ọlọ́run ti dé. Ìwàásù Jòhánù nìyẹn pé kí àwọn ènìyàn kan ronúpìwàdà torí pé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ìjọba Ọlọ́run ti dé. Gbogbo àwọn tó sì gbàgbọ́, tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tó ronúpìwàdà, tó fi ẹnu ara wọn jẹ́wọ́ ìgbàgbọ́ pé Jésù sọmọ Ọlọ́run ṣe, tá a sì baptisi wọn, a fi wọ́n sínú ìjọba Ọlọ́run. Eléyìí gbọ́dọ̀ yé wa. Baptisi èkejì nìyí, èyí tí a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. À ń wo ní oríṣiríṣi baptisi nínú Bíbélì, a sì ti gbé méjì yẹ̀wò. A ti wo ìbaptisi ti Mósè, a sì ti ń wò ó lọ́wọ́lọ́wọ́ ìbaptisi ti Jòhánù. Ìkẹta, ìbaptisi tí Jésù Kristi ṣe, ó yẹ ká wò ó, kí a wò dáradára. Ẹ ká padà sí ìwé Mátì orí 3, Mátì orí 3, ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wa nípa ìbaptisí ti Jésù Kristi. Jésù Kristi abaptisi rẹ̀. Ẹ ká kíyèsí láti ẹsẹ̀ 13, ẹ gbọ́ ohun tó ọ̀rọ̀ Ọlọ́run sọ.
Ó ní nígbà náà ni Jésù ti Gálílì wá sí Jọ́dánì sọ́dọ̀ Jòhánù láti baptisi lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jòhánù kọ̀ fún wípé, èmi ni àbá baptisi lọ́dọ̀ rẹ, ìwọ sì tọ̀ mí wá. Ẹ wo ẹsẹ̀ 15, 15. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà, nítorí bẹ́ẹ̀ ni ó yẹ fún wa láti mú gbogbo òdodo ṣẹ. Bẹ́ẹ̀ ni ó jọ̀wọ́ rẹ̀. Ẹ wo ẹsẹ̀ 16, 16. Nígbà náà, nígbà tí a baptisi Jésù Kristi tán, ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá, sì wò ó, ọ̀run sì ṣí sílẹ̀ fún un, ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bà lé. Ìbáptísí tí Jésù Kristi ṣe, ó yẹ ká gbé àlàyé kíkún kalẹ̀ lórí rẹ̀. Kí ni ìdí tí Jésù Kristi fi ṣe ìbáptísí? Ìdí tí Jésù Kristi fi ṣe ìbáptísí ni láti mú gbogbo òdodo ṣẹ. Ìdí tí Jésù Kristi fi ṣe ìbáptísí nìyí. Jésù Kristi ò ṣe ìbáptísí láti mú ẹ̀ṣẹ̀ rẹ̀ kúrò, torí pé a ò rí ẹ̀ṣẹ̀ kẹṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀. Òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyí. A ò rí ẹ̀ṣẹ̀ kẹṣẹ̀ kan lọ́wọ́ Kristi, ṣùgbọ́n Jésù Kristi òun ó ṣe ìbáptísí láti mú gbogbo òdodo ṣẹ, kí àwọn èèyàn lónìí má bàa sọ pé ìbáptísí ò ní kankan ṣe pẹ̀lú ìgbàlà. Tí Jésù ò bá báptísì, àwọn ènìyàn á sọ pé ìbáptísí ò ní kankan ṣe pẹ̀lú ìgbàlà Ọlọ́run. Jésù ṣe báptísí láti mú gbogbo òdodo Ọlọ́run ṣẹ. Ìdí tí Kristi ṣe báptísí nìyí. Ìwé Mátíù orí 3 ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 17. Kò sì sẹ́ni tó ń ṣe báptísí lónìí láti mú gbogbo òdodo ṣẹ. Kristi nìkan òun ló ṣe ìbáptísí láti mú gbogbo òdodo ṣẹ, kí àwọn èèyàn má rí àríwísí sí ìfẹ́ Ọlọ́run nípa ìbáptísí. Ìdí tí Kristi ṣe báptísí nìyí. Kò sí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ Kristi. Jòhánù gan sọ pé a kò yẹ kó wá bá mi, èmi ló yẹ kí n wá bá ọ kí o baptisi òun. Kristi ní ẹ jẹ́ ká jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà, torí pé ó yẹ fún wa láti mú gbogbo òdodo ṣẹ, kí ẹnikẹ́ni má rí àríwísí nípa ìbáptísí. Tẹ́ bá tún wò ó sísàlẹ̀ sí bí a ti baptisi Kristi, a sọ fún wa pé nígbà tí a baptisi Jésù tán, ó jáde lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú omi wá. Ìyẹn túmọ̀ sí pé Kristi wọnú omi kí a tó lè baptisi rẹ̀. Nígbà tá a sì baptisi rẹ̀ tán, ó jáde kúrò nínú omi. Eléyìí gbọ́dọ̀ yé wa. Àti rí ìbaptisi oní oríṣiríṣi, onírú mẹ́ta nínú ọ̀rọ̀ Ọlọ́run. A rí ti Mósè, a rí ti Jòhánù, a sì rí ti Kristi. Kristi nìkan òun ló ṣe ìbaptisí láti mú gbogbo òdodo ṣẹ. Eléyìí gbọ́dọ̀ yé wa, eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹ ká wo ìkẹrin, ẹ ká wo ìkẹrin. Baptism iná, baptism of fire, baptism iná, baptism of fire. Kí ni Bíbélì kọ́ wa? Ẹ ká padà sí ìwé Matthew orí 3, kí a kíyèsí ẹsẹ̀ 11 sí 12. Kí ni Bíbélì wí? Matthew orí 3 ẹsẹ̀ 11 sí 12, kí ni Bíbélì sọ? Ó ní lóòótọ́ ni èmi ń fi omi baptisi yín fún ìrònúpìwàdà, ṣùgbọ́n ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, bàtà ẹni tí èmi kò lè gbé, òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisi yín. A fẹ́ wo ìbaptism ti iná. A ò rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àìfi ìtumọ̀ òtítọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. Kò sí nǹkan tó ń jẹ́ Holy Ghost fire. Tẹ wo ẹsẹ̀ Bíbélì dáadáa, kò sọ bẹ́ẹ̀. Ẹ̀mí mọ́ iná, kò sọ bẹ́ẹ̀. Ohun tó sọ nìyí, mo fẹ́ ká kíyèsí dáradára. Màá tún tú ẹsẹ̀ 11 kà kí a lè lóye ohun tí ẹsẹ̀ Bíbélì ń sọ. Lóòótọ́ ni èmi ń fi omi baptisi yín fún ìrònúpìwàdà, ṣùgbọ́n ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, bàtà ẹni tí èmi kò lè gbé, òun ni yóò fi ẹ̀mí mímọ́, ẹ ká kíyèsí, àti iná baptisi yín. Ẹ ká wo àlàyé ọ̀rọ̀ yìí. A ò ní ẹsẹ̀ Bíbélì kò sọ fún wa pé Holy Ghost fire, ìbaptisí ẹ̀mí mímọ́ wà, ìbaptisí iná wà.
Tẹ́ bá wo èdè tá a lò àti olóyìnbó sọ pé and, and kì í ṣe kankan náà. Baptism mímọ́ wà, baptism iná wà. Baptism iná là ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù Kristi òun ni yóò baptisi gbogbo ayé yìí pẹ̀lú iná nígbà tó bá ń padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Eléyìí gbọ́dọ̀ yé wa, torí pé a ò rí nǹkan tá a pè ní baptisi iná. No, baptisi ẹ̀mí àti iná ìbaptisi òun la rí nínú Bíbélì. Àwọn èèyàn tó ń pè papọ̀ pé Holy Ghost baptism, àìlóye ni, àìlóye ọ̀rọ̀ Ọlọ́run ni. Baptism ẹ̀mí ọ̀tọ̀, baptism iná ọ̀tọ̀. Baptism iná òun ni Jésù Kristi Olúwa wa, òun ni yóò fi sórí gbogbo tó ń bẹ nínú ayé pátá. Òun la ó fi iná jó tútù tí Kristi bá sì ń bọ̀ lẹ́lẹ́kejì. Òun tí iná ńlá òun ni ó ń bọ̀. Baptism iná, Jésù Kristi òun náà ni yóò fi fún gbogbo tí ń bẹ nínú ayé yìí tí ní ìgbà tó bá ń padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì. A ò pé pọ̀, kì í ṣe baptism, kì í ṣe ẹ̀mí mímọ́ iná. No, kò rí bẹ́ẹ̀. Eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa. Kó tún lè yé wa dáadáa sí, ẹ wo Tẹsalóníkà kejì orí 1, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 5. Tẹsalóníkà kejì, nípa baptism iná yìí, nípa baptism iná, ká kíyèsí dáradára kó yé ọ̀rọ̀ Ọlọ́run kí ó lè yé wa. Tẹsalóníkà kejì, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 5, ẹ gbọ́ ohun tọ́rọ̀ Ọlọ́run sọ. Ó ní èyí tí iṣẹ́ àmì ìdájọ́ òdodo Ọlọ́run tí ó dájú, kí ó lè kà yín yẹ fún ìjọba Ọlọ́run, nítorí èyí tí ẹ̀yin pẹ̀lú sì ń jìyà, bí ó ti jẹ́ pé ohun òdodo ni fún Ọlọ́run láti fi ìpọ́njú gbẹ̀san lára àwọn tí à ń pọ́n yín lójú, àti fún yín tí à ń pọ́n lójú, ìsinmi pẹ̀lú wà ní ìgbà ìfarahàn Jésù Kristi láti ọ̀run wá nínú ọwọ́ iná pẹ̀lú àwọn áńgẹ́lì alágbára rẹ̀. Ilé gbọ́dọ̀ yé wa. Tí Jésù Kristi bá ń bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì tòun ti ọ̀wọ́ iná, òun náà ni àwọn olóyìnbá sọ pé òun náà ni yóò administer, òun náà ni yóò baptisi gbogbo tí ń bẹ nínú ayé yìí pẹ̀lú iná. A ò rí bì kan nínú gbé ta sọ pé baptism iná tàbí ta sọ pé baptism ẹ̀mí mímọ́ iná. Kò sí nǹkan tó ń jẹ́ Holy Ghost fire. Eléyìí gbọ́dọ̀ yé wa gẹ́gẹ́ bí àlàyé tí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Kí ó lè yé wa dáadáa sí, Iṣẹ́ Àpọ́sẹ́lì orí 2, ní ìgbà tí ẹ̀mí mímọ́ bà lé àwọn àpọ́sẹ́lì, nítorí ọ̀rọ̀ yìí tú pẹ̀lú èdè tí àwọn èèyàn máa ń lò, a gbọ́dọ̀ gbé àlàyé ọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ gbé kalẹ̀. Ẹ wo, mo fẹ́ kà á láti Ṣe Àpọ́sẹ́lì orí 1, láti ẹsẹ̀ 1 sí 4. Nígbà tí ọjọ́ Pẹ́tíkọ́sì sì dé, gbogbo wọn fi ọkọ̀ kan wà níbì kan. Lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi tiná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé wọn olúkúlùkù wọn. Bí iná ni, kì í ṣe iná. Tẹ́ bá kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe iná. Ẹ̀mí mọ́ tó bà lé àwọn àpọ́sítélì ọjọ́ Pẹ́tíkọ́sì kì í ṣe iná, bí iná ni. Àfiwé èdè òun ni a lò níyìí nípa ẹ̀mí mímọ́, kì í ṣe iná. Eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa. Mo fẹ́ ká tún ka ẹsẹ̀ ìbéèlì náà, Ṣàpọ́sítélì orí 2 láti ẹsẹ̀ 1 sí 4. Bí iná, kì í ṣe iná. Eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa. Èyí ènìyàn wa nílé, a fi ògo ọlá àtàgbà fún Ọlọ́run wa. Ó sì kù bíi mẹ́ta, torí a ti sọ nípa mẹ́rin oríṣiríṣi ìbáptísí tá a rí nínú Bíbélì, a sì fẹ́ gbé àlàyé kalẹ̀. Ó kù bíi mẹ́ta. A tún ń padà bọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní agbára Ọlọ́run láti fi àlàyé sí mẹ́ta yòókù, kí àlàyé ìfẹ́ Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ kí ó lè yé wa. Ẹnu wa dùn, ayọ̀ wa kún fún oore ọ̀fẹ́ ta ní lónìí Láti jẹ́ ọ̀kan nínú àwọn àlàyé lónìí. Ògo ni forúkọ Ọlọ́run wa títí láéláé. So tí ẹ bá fẹ́ pè wá tàbí tí ẹ ní ẹ̀bẹ̀ àdúrà, àwọn nọ́mbà tí ẹ ó pè wá sí nìyí: 08057444902 tàbí 08065717023. Àtúntún nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà àti wà láàyè Ọlọ́run kí ó máa bá wa gbé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé, kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.